Mo ń kírun tẹ́lẹ̀, bóyá mo dẹ̀ yìí sí ìgbàgbọ́, mo pé máa tún ṣe ìgbàgbọ́. Mo wá ń lọ ṣọ́ọ̀ṣì. Ṣọ́ọ̀ṣì mi wà líjẹ máa gbàdú. Gbogbo ṣọ́ọ̀ṣì mi rè lórúkọ. Mọ́ṣáláṣí tí mò ń lọ, ọmọ Yáyì. Èdè rẹ ni mo ní ìtumọ̀ lé lórí. Ǹgbọ̀n ṣàgbà tí mo ń ṣe gbogbo yẹn, ìnira pọ̀. Ṣé ń gbọ́? Ìnira pọ̀. Àti jẹun wàhálà. Bí mo tajà, mi ò ní rówó. Mo ń ṣiṣẹ́ gan. Mo ń dáró. Kọ́ ẹ pé kí n má lágbàṣọ ní ọjà nítòkù. Máa ti máa rẹ, máa ti máa rẹ, máa ti máa rẹ á dá o. Bó bá di àárín kọ̀ọ̀kan, ṣé o máa dúdú pè ẹ́? Mo máa dúdú pè ẹ́. Ìyá bàbá mi kẹ̀, olórìṣà yìí ni. Mo ti di ìyá lórìṣà Ẹ̀gbá, gbogbo Ẹ̀gbá pátá. Torí pé òrìṣà yìí náà lè gbé mi sókè. Òrìṣà kan ṣo kọ́ mo ṣe o. Ìgbẹ̀ngbẹ̀ mo ṣe la ṣe ìkú o. Mo ṣọbalúwayé, mo ṣọ̀ṣun, mo ṣọbàtálá, mo ṣe ìrìnlẹ̀. Torí Ọlọ́run tá à ń sìn, a ò rí. À ń pè ń dáhùn. Òrìṣà tá a dẹ̀ káwa náà ń wí, a ò rí. A dẹ̀ ń pè ń dáhùn. Bẹ́ẹ̀ ni. Ẹni bá gbé, ẹni bá gbá tòrìṣà tẹ̀yìn, ẹ́ ó ti gba ohun rẹ̀ dànù. Gbé Elédùmarè dá gbogbo wa. Ó tún dá àwọn òrìṣà pẹ̀lú. Ó dá òrìṣà pẹ̀lú rẹ̀ ni. Elédùmarè ni. Kí ó bá pé kán wá ṣiṣẹ́ láyé, kán torí ẹni tí ó sùn wọn ṣe kò ní rán wọn wá. Àtìfá, àtèṣù, Ọ̀ṣun, Ọbàtálá, Erinlẹ̀, Ọbalúwayé, Aráàgbó. Eléyìí ká ṣe pé kán má bọ̀, kán náà wà di ayé mú, kò ní rán wọn wáyé. Jésù tá ń pè, tá ń pè, tá ń pè, tá ń pè, ìran mélòó mọ̀? Ànábì tá ń pè, tá ń pè, ìran mélòó mọ̀? Gbogbo gbarúmàlà àtọ̀rúnmìlà, ẹni mélòó mọ̀? Ẹni mélòó mọ̀ wọ́n? Jésù yìí náà, Ọlọ́run, Ọlọ́run ṣàánú wa, ṣàánú wa, adé ṣàánú wa. Ẹ ṣàṣe pé màá lárun tọrọ. Òrìṣà náà kì í lárun tọrọ, bá dẹ̀ ṣàánú gbogbo ayé, ó ṣàánú àwa. Ti pé Jésù kò dá mi lóhùn. Mo ti pàná bí kò ní kókó. Kó lè jẹ́ bí mo dé bí lè mo ṣe oríire. Kí mo lè dìfá, kí mo lè di gbogbo òrìṣà. Lẹ́yìn mo ń ṣe oríire kí gbogbo olùmọ̀ mi yíká. Kò sí mọ́ kò mọ̀ mí. Yíká. Dé Amẹ́ríkà, dé London, dé Brazil, kò sí mọ́ mọ̀ mí o. Mi ò kàwé bí mo ṣe jókòó. Kẹ́ bá rí mi ẹ pé ẹ̀rí pé mo kàwé. Mi ò kàwé o. Mi ò kàwé. Mọ̀ṣá mo ti orí mi mo ti gbé wọ̀lú 29 ilé ìbò.
Orílẹ̀-èdè 29.
Ilé ìbò rẹ̀ mo wí o. Mo ti gbé wọ̀. Ṣáwa ń tọ́, ṣá ń tọ̀rọ̀ wa jẹ níbí? Olóòtú. Ṣá ń tọ̀rọ̀ wa jẹ níbí ni? Gbogbo òyìnbó rẹ̀ ń ṣòrìṣà o. Gbogbo olùyẹ̀mí wọ́n ẹ. Mẹ́la ṣe Jésù o. Kó la ṣe Ìsìlámù o, òrìṣà rẹ̀ ni la ṣe o. Tẹ́lẹ̀ dẹ̀ máa dá, kọ́ máa tó bí irú bí sí tòkù. Kọ́ lé kí mo dẹ̀ rárí wọn. Máa rárí gbòṣù mẹ́ta báyìí, ogun odò rẹ̀ máa wà. Títí máa fi dé. Lójúmọ́ kan, mo ṣe òrìṣà 50 èèyàn. Léyìnbó, lọ́mọ wẹ́wẹ́ àti àgbà. Ẹ̀yin sá ń tọrọ wa jẹ níbí. Bẹ́ẹ̀ ẹ̀ ń kọ́lé dédé òrìṣà. Yẹ̀yẹ̀ náà tù, òfòjọ́ kejì ọjà. Náà ń ṣe lóru lóru, wọ́n ń ṣe kò pè. Kọ́ má gbẹ̀lú rédíò, kò kùn tó. Kémi ṣẹ̀ṣẹ̀ padà wà bá òrìṣà mi.
N tẹ́ ń sọ ni pé ọ̀pọ̀ àwọn tí wọ́n ń porúkọ Jésù yìí láwọn ṣọ́ọ̀ṣì ibi ẹ lọ ńgbà náà, wọ́n ń ṣiṣẹ́ ìyanu, wọ́n ń ṣiṣẹ́
Ẹ ṣe bí nìkan.
Wọ́n ń ṣiṣẹ́ ìyanu lóòótọ́, Ṣùgbọ́n lábẹ́lẹ̀ wọ́n tún ń padà wá síbí.
ṣọ́ọ̀ṣì ni. Ọ ń ṣe kìíní. Iṣẹ́ yẹn ń gbà, wọ́n fi ṣe iṣẹ́ ìyanu.
Ní ṣọ́ọ̀ṣì ó tó kún.
Kó tún gbé eégún yìí. Àrẹ, ó ní máa gbé.
Pásítọ̀ lòun ò gbégún.
Ó lóun á gbé. Ọba padà lè kó. Ó lágbọ́n pé òun lórí òkè.
Ṣé agbára ìwòsàn ṣì wà síbẹ̀ ńlẹ̀ Yorùbá tó dájú?
Ìwòsàn wà o. Ìwòsàn wà o. Àwọn sì ń ṣe é. Kọ́ ń wòyàn sàn, ó wà o.
Ṣùgbọ́n
Àwọn náà ń wòyàn sàn. Bóyá ń wọ́mọ, kó bá pọ̀ ń wọ́mọ, kó má bọ̀. Àmọ́ ń dé kí gbogbo ọ̀rọ̀ rẹ̀ má rí báyìí. Ká bá tara bọ̀, ọ̀rọ̀ àlójú.
Tẹ́ ẹ bá tara bọ̀
Ká bá tara bọ̀, ọ̀rọ̀ àlójú. Àlójú. Àlójú ètùtù ni.
Àwọn ìyá mi òṣòròǹgà gbà á gbà fún wa. Ìlú ẹ máa fi pàdé mi ní airport, torí gbogbo wọn fẹ́ tító wọn lọ́wọ́. Àwa rè ń kọ̀yìn sí níbí, ibi là ń kọ̀yìn sí, ibi là ń kọ̀yìn sí, ibi là yẹ́yìn sí irúnmọlẹ̀ wa. Ìṣẹ̀ṣe yàbá ya bàbá fi ṣọlá ká má fi gbà yìí, ibi là ń kọ̀yìn sí. Ilé bá tẹ̀mí lẹ́ fi ṣàṣìwò àti bàbá bàbá mi, mo jogún rẹ̀.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Wọ́n ní sẹ́rẹ́ ní ṣoníyìí kò so ìràwọ̀ gàgà ní ṣoníyìí fóṣù. Ẹ̀yin ọmọ adarí oorun lẹ̀ ń ṣoníyìí wa. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń gbádùn àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan níkànnì Yorùbá Gidi TV. Èyí tá a tún mú wá lásìkò yìí tún yàtọ̀. Lóòótọ́, awuyewuye ń lọ lọ́tún lọ́sì, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwa ń tẹ̀síwájú nínú àwọn iṣẹ́ ìwádìí. Àwọn oníṣẹ̀ṣe mà tún sọ̀rọ̀ kan. Kí ni wọ́n sọ? Ẹ farabalẹ̀ dáadáa láti wo ètò yìí láti bẹ̀rẹ̀ dópin. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ìkànnì Yorùbá Gidi TV lẹ́sẹ̀ ń wò. Ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè yín ni tó rodo èdè pọ́nmí èdè múmi èdè wọ́ṣọ́ èdè gẹ́fìlẹ̀ èdè gẹ́ngẹ́jẹdé elédè yóò dẹ́dẹ́ délédè tí fi wí yọ̀tọ̀ mi. Ǹjẹ́ kí kànàkànà ètò máa tún ya gbàǹsólóde bí ń ṣe máa tẹ̀síwájú? Wọ́n bí yìí wá, níbo ni ibi tí mo wà yìí? Irú òòṣà wo ni wọ́n ń ṣe níbẹ̀? Kí làwọn àlàyé ọ̀rọ̀ tó sodo sòódó tá a fẹ́ mú wá? Ẹ àmọ́ múragbá tarágbá múragbá taragbá múgba àgbà nínú gba ẹgbá fífún gba àgbàlagbà tí ń bẹ́ ń digi ìgbàkigbà àgbà ó lè mọ́ múgba àgbà jẹ́ nínú gba ẹgbá ní igba ìgbà ńta gbangba toríta gbangba làátà gbangba tagbára tagbára sì làgbàrá fagbára rẹ̀ gbàtà lágbára lọ ìta gbangba làbẹ́wé ajílẹ̀ ti pé ẹ máa bá wa ká lọ. Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń gbogbo ẹ̀yin èèyàn wa jákèjádò orílẹ̀-èdè àgbáyé. Ẹ farabalẹ̀ láti gbọ́ tuntun lónìí níbi àtúnwà yìí. Àwọn oníṣẹ̀ṣe ló pé síbí, ṣùgbọ́n ẹ kọ́kọ́ gbóhùn lẹ́nu màmá mi iná. Ẹ bá ń darúkọ yín fáwọn èèyàn.
Mojísọ́lá Àbẹ̀bí Akíbọ̀, ìyálórìṣà ọlọ́mọlú Ẹ̀gbá.
Ẹ màmá, ẹ ti tọmọ ọdún mélòó?
Ah, mo ti lé ní 70.
Àgbo àtọ́ màmá.
Àwọn ọmọ ọjọ́ bí mi, torí mi kò fẹ́ dárúkọ ọjọ́ bí mi. Olúwo ọmọ ọjọ́ bí mi tó ti rí ìwé ọjọ́ bí mi, torí pé dádì mi ọ̀mọ̀wé ni. Gbogbo déètì wa náà ló wà lẹ̀. Torí bàbá sọ̀rọ̀ pé iye báyìí wà á pè yẹn ìyá ìyá èkó tó nǹkan kan kò ń pè ara ẹ̀ báyìí, ọjọ́ bí ni ẹran fi wò ó dẹ̀ ṣírò rẹ̀ ọmọ yòó jẹ́ mọ̀ṣámúlẹ̀ díẹ̀ ní 70.
Ó dáa. Ẹ màmá, irú ẹ̀sìn wo lẹ̀ ń ṣe? Irú ẹ̀sìn wo lẹ gbé dání?
Ah, mo ti ṣẹ̀sìn púpọ̀ kí mo yí di olórìṣà. Mo ti kírun gan. Lẹ́yìn mo kúrò ní irun kíkí, mo ṣe Deeper Life, mo ṣe Kérúbù, mo ṣe Redeem. Dédé rẹ̀ mo ríran nú rẹ̀.
Ẹ ti kọ́kọ́ fìgbà kan rí jẹ́ mùsùlùmí.
Bẹ́ẹ̀ni, Fáúsá lorúkọ mi, Fáúsátù Àbẹ̀bí.
Ṣé wọ́n bí yín sínú ẹ̀sìn Islam ni?
Ó bí mi sí ohun mi ni o. Ìgbàgbọ́ ni bàbá mi bí mi sí o. Mo dẹ̀ ń jẹ́ Janet Àbẹ̀bí.
Ṣé nígbà tẹ́ di Muslim lẹ di Fáúsá? Ta ló yí orúkọ yín padà?
Ẹ ṣé. Lẹ́bí lè wa kára máa ṣe ìkórè, àwa méjì ló wà ń bẹ̀ nígbàgbọ́. A dẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì, à ń ṣe ìwéyà rẹ̀ mi pé èmi kò dẹ̀ ṣe Ìgbàgbọ́ torí wípé tó bá máa ṣe ìnàbí ìtura àwẹ̀, èmi ló lórí gbogbo àwọn ọmọ yẹn, ọmọ ń jíyà yẹn, ilé mi máa péjọ sí. Mo tún bá wọn ṣe, mo ń bá wọn mọ̀, àníjọ ń ṣe, ó dùn, ìtura àwẹ̀ ń dùn, iléyà ń dùn, káyọ̀ pàpà wọn ń ṣe lẹ́bí lé wa. Àti nàbí yẹn rẹ dìmí dìmí tá àníjọ ń ṣe. Bí mo rí pé mi nìkan ṣo tèmi ẹ̀gbọ́n mi ẹ̀ lẹ́rìí lọ ṣọ́ọ̀ṣì mẹ́mi kò lè lọ. Bàbá mi obìnrin kò nẹ̀sì yìí bá máa la ṣe kí n ṣe mí màá lé lẹ́rìn dẹ́ máa ṣe o. Wọ́n dẹ̀ pò dáa kò burú. Wọ́n dẹ̀ ránṣẹ́ pa àfà, àfà dẹ̀ wà, wọ́n fà mí lé lọ́wọ́. Ẹ́ àfà yọ ọmọ onígbàgbọ́ ní wọn kò máa ṣeré yẹn. Wọ́n dẹ̀ fọjọ́ sí, wọ́n dẹ̀ fún mi ní súná, bàbá mi pẹ́ran. Kódà mọ́sálásí náà là fún mi ní súná níbi inú gbogbo ẹbí lédùn dé mọ́sálásí.
Ìjọ wo ni, ṣọ́ọ̀ṣì wo ni bàbá yín ń lọ ńgbà náà?
Ìdí Apẹ̀.
Ṣé CAC ni, Sẹ̀lẹ̀ ni, Kérúbù ni, àbí wo?
Ágíríkà yìí ni. Bẹ́ẹ̀ ni bàbá mi ń lọ. Ọ̀nà ìránṣẹ́ títọ́ fi kú o. Ní ìdájì mi, ṣọ́ọ̀ṣì lù sí.
Pé Kristẹni gidi làwọn nígbà ayé wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì fààyè gbà yín láti ṣe ẹ̀sìn tó wù yín.
Wọ́n fààyè gbà mí. Èmi ra àkọ́bí, èmi ra àkọ́bí dájì mi.
Kí ló wá mú yín kúrò nínú Ìsìláàmù tẹ́ ẹ fi bọ́ sí kákọ́ mú ti Ìsìláàmù? Kí ló mú yín kúrò nínú Ìsìláàmù tẹ́ ẹ fi wá di pé ń lọ sí Sẹ̀lẹ̀?
Ń mú mi kúrò ní Ìsìláàmù ẹ rí pé nígbà mo délé ọkọ, ọkọ mi náà Ìsìláàmù ni, àwọn ń kírun. Èmi ò dẹ̀ kírun, mo ní kò kírun.
Ṣùgbọ́n Ìsìláàmù náà ní ibẹ̀ tí.
Fàúsá ni mí.
Kí ló dé tẹ̀yìn kírun?
Èmi ò dẹ̀ kírun ní mo délé ọkọ. Ọkọ mi kírun, mo dẹ̀ yá. Èmi dẹ̀ yá lọ ṣọ́ọ̀ṣì.
Mùsùlùmí tí ì kírun gan ni yín tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo ń kírun tẹ́lẹ̀. Bóyá mo dẹ̀ yìí sí ìgbàgbọ́. Mo pé máa tún ṣe ìgbàgbọ́. Mo wá ń lọ ṣọ́ọ̀ṣì. Ṣọ́ọ̀ṣì mi wà ní Ìjẹ̀mọ̀ Àgbàdo. Gbogbo ṣọ́ọ̀ṣì mi rè lórúkọ. Mọ́ṣáláṣí tí mò ń lọ, ọmọ Yáyì. Èdè rẹ̀ ni mo ní ìtumọ̀ lé lórí. Ṣùgbọ́n ṣáàgbà tí mo ń ṣe gbogbo yẹn, ìnira pọ̀. Ṣé ń gbọ́? Ìnira pọ̀. Àti jẹun, wàhálà. Bí mo tajà, mi ò ní rówó. Mo ń ṣiṣẹ́ gan. Mo ń dáró. Kó ẹ pé kí n má lágbàṣọ. Ní ọjà, nítòkù. Màá ti máa rẹ, màá ti máa rẹ, màá ti máa rẹ, á dá o. Bó bá di àárín kọ̀ọ̀kan, ṣé o máa dúdú pè ẹ́? Mo máa dúdú pè ẹ́. Ìyá bàbá mi kẹ̀, olórìṣà yìí ni. Mo wá lọ́wọ́ bàbá mi pé bàbá mi, ìsápàlẹ̀ máa ṣe. Ìmọ̀ pé ní òrìṣà yìí lé, olóhùn kò lórìṣà lé, ìgbàgbọ́ lóhùn. Ẹ̀bùn rẹ̀ kẹ̀kún bí, ẹ̀gbọ́n rẹ̀ kún bí. Kápá ti máa ṣe. Bí ọdún 3 mo ń dààmú bàbá mi. Bàbá mi kò, kí n bá dé bí o, ó lóun àsùn bí yìí o. Èmi kò dẹ̀ wá. Bóyá ẹ̀gbọ́n rẹ̀ ẹ̀bùn rẹ̀ wá mú mi. Yàn mú mi tán làmì ẹ̀gbọ́n mi. Wọ́n ṣe kó wa débi rè. Bí wọ́n ṣe dá aṣọ kan ṣo ni mo rówó bí. Ibi ìnira ẹ̀ pọ̀ dé. Aṣọ kan ṣo báyìí náà ni mo rówó bí. Ìbá máa sùn lálẹ́, tí máa bọ́ ẹ̀wù kọ́.
Yóò ti tọ́dún mélòó báyìí?
Ìyẹn ó ti pẹ́, ìyẹn ti pẹ́ gan. Ó ti pẹ́. Màá bọ́ ẹ̀wù kọ́ kí mo faṣọ bora. Ìbọn dẹ̀ wà mú mi, ká ẹ̀bùrọ̀ ẹ̀ wà mú mi. Àtàwọn ẹ̀gbọ́n wọn. Kó wá máa sùn bí, kó wá sùn bí o. Mi ò rí wọn kọ́ ìwà mú mi tẹ́gbọ́n wọn kò níjọ tọrọ. Lọ́nà pé ó dáa kò burú. Kí bàbá mi wá pé òun àṣẹ òrìṣà ni. Òun àṣẹ wà. Kó ṣe tèmi ẹ̀gbọ́n mi. Káwa dẹ̀ kúrò níbí, bàbá mi dẹ̀ ti kọ́lé. Ìyẹn kó wá sí. Ó tán bẹ́ẹ̀ ni bàbá mi dẹ̀ ti, ọkàn bàbá mi, ó dẹ̀ ti rọ ọmọ òrìṣà. Ó ti rọ ọmọ òrìṣà. Kì í ṣe pé wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì wọn o, wọn ò dúró ṣọ́ọ̀ṣì wọn o. Ọkàn dẹ̀ ti rọ ọmọ òrìṣà pa. Òrìṣà yẹ ọmọ ìwà yẹn wá kó àwọn ọmọ yìí. Kọ́ wọn dẹ̀ ti kọ́lé kó wọn kọ́ ọmọ yìí dẹ̀ jáde. Àbí kó wọn máa bá wọn sí, ó dẹ̀ ń bá wa sí, àfún wa lówó, ara aṣọ wa.
Wọn ò fi ṣọ́ọ̀ṣì wọn lẹ̀.
Wọ́n fi lẹ̀ o.
Wọn kàn yọ yín lẹ́nu.
Ṣọ́ọ̀ṣì di àpẹ̀lú sí wọn. Adé ń ṣe, ó dẹ̀ ń bá wa náwó rẹ̀.
Ṣùgbọ́n ní ìsìn báyìí, ẹ ti wá di ìyá olórìṣà.
Mo ti di ìyá olórìṣà Ẹ̀gbá, gbogbo Ẹ̀gbá pátá.
Torí pé òrìṣà yìí náà lè gbé mi sókè.
Òrìṣà ọlọ́mọ.
Òrìṣà ọmọlúì òun lè gbé mi dìde, kó gbé mi sókè. Òun ni.
Òrìṣà wo ni wọ́n ń pè ní òrìṣà ọlọ́mọlú gan?
Ìbí náà ni ọmọlú rẹ̀. Orúkọ méjì ló ń jẹ́, ó ń jẹ́ burúkú, ó ń jẹ́ ọmọlú. Òun ni.
Bẹ́ẹ̀ ṣe wá jẹ́ ìyá olórìṣà yìí, ṣé ẹ̀yin náà máa ń da ifá ni, ọ̀pẹ̀lẹ̀ lẹ̀ ń lù ni, àbí?
Mo ń lé 16.
16.
16 tó ń dá mo ń lò. Mo dẹ̀ ń lo ìgbálẹ̀ tá à ń pè lájàgùnmalè.
Ìgbálẹ̀.
Ajagunmalè tá à ń gbé pẹ̀lú kọ́kọ́rọ́ méjì ẹ̀ ni mo ń lò.
Ṣé wọ́n ní ifá lẹ́lẹ́rìí ìpín àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe?
Bàbá bàbá mi ló nífá, èyìnbó fa, olúwo ìjẹrin díjẹun, bàbá bàbá mi ni. Torí bàbá mi náà kò ṣe tí bàbá rẹ̀, bàbá mi kò ṣe tí bàbá rẹ̀.
Wọ́n ní bí nǹkan bá rúni lójú, ifá ńlá bí pé bá a bá fífá yóò sì ṣàlàyé.
Èmi lè yàlífà gbogbo Ẹ̀gbá.
Tí ìgbálẹ̀ tẹ́lẹ̀ ń lò yẹn, ajagun Ajagunmalè tí wọ́n máa ń pè Ajagunmalè olóde ọ̀run àbí?
Malè. Ajagunmalè àwo wọn lóde ọ̀run.
Iṣẹ́ wo ni Ajagunmalè yẹn ń ṣe?
Ẹ téèyàn bá wá, bábá dẹ́rìndínlógún tán, bábá tó bò ń lọ ọ̀hún, àtúnfi béèrè, àtúnfà Ajagunmalè béèrè pé gbogbo 16 ṣé òdodo rò wíwà á pò òdodo ni, tó bá yẹ ṣòdodo á pé kí ṣòdodo. Mo fi dẹ̀gbẹ́ ń jókòó, mo ṣe òrìṣà àwọn òrìṣà kan ṣo kọ́ mo ṣe o. Ìgbẹ̀ngbẹ́ ni mo ṣe la ṣe ìkú o. Mo ṣọbalúwàyé, mo ṣọ̀ṣun, mo ṣọbàtálá, mo ṣe ìrìnlẹ̀. Ìgbẹ̀ngbẹ́ ni mo ṣẹ̀ṣẹ̀ la ṣe o. Mo ní ilé ìjọsìn Erinlẹ̀ tí mò ń ṣe òrìṣà wọn. Gbogbo àwọn ọmọ mi níbí náà, gbogbo rẹ̀ ń bá mi ṣe. Kẹ́ ọdún Erinlẹ̀ bá dé lẹ́ẹ̀sẹ̀ yìí, mo ná ọmọ òrìṣà. Bọ́dọ̀ ọmọ ìlú bá dé, ọmọ òrìṣà mi rè.
Ìgbàgbọ́ wo lẹ wá ní nínú òrìṣà? Ipò wo lẹ gbé òrìṣà sí lẹ́gbẹ̀ẹ́ Olódùmarè?
Ipò ńlá gidi lẹ́nu òrìṣà wà, torí tòun Elédùmarè náà lè kó tọ̀. Tí Elédùmarè Ọlọ́run ọba tí ó bá pé kórìṣà wà ṣiṣẹ́ iṣẹ́ takuntakun láyé kò lè dà. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Ẹ òun náà wà ṣiṣẹ́ takuntakun ni. Gbogbo orúnmalẹ̀ pàtá tọwọ́ Ọlọ́run rè níjọ bá àwọn rò. Torí Ọlọ́run tá à ń sìn a ò rí, à ń pè ń dáhùn. Òrìṣà tá a dẹ̀ káwa náà ń wí a ò rí, a dẹ̀ ń pè ń dáhùn. Bẹ́ẹ̀ ni ẹni bá gbé, ẹni bá gbá tòrìṣà tẹ̀yìn ẹ́ ó ti gbà òun rẹ̀ dànù. Àfi ká má ṣe gbogbo rẹ̀ rí.
Ṣé n tẹ́ ń sọ ni pé Olódùmarè ló rán àwọn òrìṣà ńṣẹ́?
Olódùmarè ni. Tí bóun lè dá, bẹ́ẹ̀ Olódùmarè dá gbogbo wa, ó tún dá àwọn òrìṣà pẹ̀lú, ó dá òrìṣà pẹ̀lú rẹ̀ ni. Elédùmarè ni. Kí ó bá pé kán wá ṣiṣẹ́ láyé, kán torí ẹni tí ó sùn wọn ṣe kò ní rán wọn wá. Àtìfá, àtẹ̀sù, Ọ̀ṣun, Ọbàtálá, Erinlẹ̀, Ọbalúwayé, aráàgbó. Eléyìí ká ṣe pé kán má bọ̀, kán náà wà di ayé mú, kò ní rán wọn wáyé. Wọn wá pé kán dá ayé mú pẹ̀lú òun náà ni.
Wọ́n láwọn èèyàn ní àwọn òrìṣà yìí nígbà kan rí, wọ́n léèyàn ló dóòṣà, ṣé lóòótọ́ ni?
Ẹ ṣe àwọn ènìyàn kápá àwọn rè dòrìṣà, Ọlọ́run ọba rè lè mọ̀. Ṣẹgbọ́ gbọ̀nsá à ń bá sọ̀rọ̀ ń gbọ́, àti mọ̀ pé irun màlẹ̀ tó tóbi ni à ń bá sọ̀rọ̀ ó ń gbọ́ wọn à ń wí. Bí Jésù náà, Jésù tá ń pè tá ń pè tá ń pè tá ń pè, ìran mélòó mọ̀? Ànábì tá ń pè tá ń pè, ìran mélòó mọ̀? Gbogbo gbarúmàlẹ̀ àtọ̀rúnmìlà, ẹni mélòó mọ̀? Ẹni mélòó mọ̀ wọ́n? Jésù yìí náà, Ọlọ́run Ọlọ́run ṣàánú wa, ṣàánú wa, adé ṣàánú wa. Ẹ ṣàṣe pé màá lárú tọrọ. Òṣàlẹ̀ kì í lárú tọrọ, bá dẹ̀ ṣàánú gbogbo ayé, ó ṣàánú àwa. Torí bàbá jí làárọ̀ wa pé Elédùmarè àdé tí ẹ lọ́wọ́ torí wàá ṣe aṣọ àjí. Bàbá tí ṣàdúrà tẹ̀lé Elédùmarè tán, kó ṣọ́ wa lọ ṣọ́ wa mọ́, àmọ́ bọ́ tí òrìṣà pa, àmọ́ àké òrìṣà wa, ó dẹ̀ máa gbà wọn àbá ń fẹ́, ó máa gbà wọn àbá ń wí.
Ẹ̀tẹ̀ ní mọ̀ wọn a ò rí ẹ̀ náà ń tì o. Lábàlẹ̀ kùnà síwájú rẹ̀, ó ń ṣiṣẹ́ ìyanu fún wa. Náà náà ṣe dúró torí òun lè sọ mi di obìnrin. Lẹ́yìn obìnrin mo tún ti dọkùnrin. Ṣé mọ̀ pé irúnmalẹ̀ tó gbójúlé, mo ṣe gbòòtà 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 fún nígbà mẹ́ta.
Ẹ sọ pé òrìṣà yìí ó sọ yín dobìnrin.
Ó sọ mí dobìnrin.
Ó tún wá sọ yín dọkùnrin.
Bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo?
Lọ́nà yìí pé ọmọdé rẹ̀ mo ti ń bà bọ̀. Ẹ̀ ń gbọ́nà lọ́mọdé dòjòló lẹ́yìn mo ti ń bà bọ̀. Mo dẹ̀ ń dàgbà, mo ń dàgbà, mo ń dàgbà. Ìbò yá, ọkùnrin ti dé, à ń ṣe mẹ́sìsì kò dẹ̀ tì. Ìgbà kan a ṣe mẹ́sìsì tó yẹ pé ṣáà fi bímọ àbí bákan. Ní báyìí a ti dọkùnrin, káwọ́kùnrin níjọ ń pòtọ̀ láì. Káwọ́kùnrin níjọ ń pòtọ̀. Ẹni bá mi lọ́nà bọ́kùnrin, obìnrin wọn ti gbà tẹ́lẹ̀ o, ọkùnrin rẹ̀ wá. Torí àdẹ̀ ṣe hélà. Àdẹ̀ ṣe hélà, a ò dẹ̀ sùn mọ́kùnrin. Káwọ́ ọkùnrin ní báyìí, wọn ọkùnrin bá ṣe àwa náà ń ṣe báyìí. Ó ṣe rí rẹ̀.
Ẹ sọ lẹ́ẹ̀kan pé ńgbà tẹ́ ń ṣe àwọn ẹ̀sìn tẹ́ ń ṣe tẹ́lẹ̀, tẹ́ ń lọ ṣọ́ọ̀ṣì, tẹ́ ń lọ mọ́ṣáláṣí, pé nǹkan ò rọgbọ.
Kò rọgbọ.
Pé ṣẹ́gun ò lọ déédéé.
Kò rọgbọ.
Pé tó bá ti ń lọ déédéé ṣáà yóò tún
Bẹ́ẹ̀ ni, tí n bá gbọ́jà rù, owó mo ń ṣòwò gààrí. Tó bá di ìrọ̀lẹ́ tí n bá gbọ́jà rù, mo lè bu apẹ̀rẹ̀ àfi kiri gààrí mà. Mo lè bu apẹ̀rẹ̀ mẹ́rin yíká àdúgbò yìí máa tà. Yàrá máa kàwé ní ìbádẹ́ẹ̀dẹ́lé, owó ò ní pé àfi mo dé jẹ̀sì. Yẹn lè mọ̀ mọ́kè kí mo tòwó jọ, kí mo ń kọ́lé, kí mo ń ralẹ̀, kí mo ń gún mọ́tò. Mo gbé dàńsákì ó máa lè. Mo gbé dàńsákì ó. Kí gbogbo wa kàn jẹ́ ká tẹ̀lé. A pè ká má ṣe mùsùlùmí, a pè ká má ṣe màlẹ́. Mọ̀ṣá òrìṣà, ó tóbi o, ó tóbi lọ́ba. Òrìṣà ó tó gbéga. Ẹ́ òrìṣà oko ni, ó fi ìlera o. Torí èmi sì kọ́ Ọlọ́run kò dá mi lóhùn. Ọlọ́run tó ń pè Jésù, Ọlọ́run dá mi lóhùn, mo ti pe Jésù kò dá mi lóhùn. Mo ti pàdánù bí kò ní kókó. Kó lè jẹ́ bí mo dé bí lè mo ṣe oríire. Kí mo dé dìfá, kí mo dé di gbogbo òrìṣà. Lẹ́yìn mo ń ṣe oríire kí gbogbo olùmọ̀ mi yíká. Kó sì mọ́ kó mọ̀ mi yíká. Dé Amẹ́ríkà, dé London, dé Brazil, kó tí wọ́n mọ̀ mi o. Mi ò kàwé bí mo ṣe jókòó. Kẹ́ bá rí mi ẹ pé ẹ̀rí pé mo kàwé. Mi ò kàwé o. Mi ò kàwé. Mọ̀ṣá mo ti orí mi mo ti gbé wọ̀lú 29 ilé ìbò.
Orílẹ̀-èdè 29.
Ilé ìbò rẹ̀ mo wí o. Mo ti gbé wọ̀. Ọ̀gá mi Síkírù Àyìndé Kíngì. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Tí bá lọ tó fẹ́ níyà, tí bá máa dé máa nọ̀rọ̀ Spain, tí bá máa dé máa nọ̀rọ̀ Paris, tí bá máa dé máa lọ Brazil. Kí mo ń lọ, kí mo ń ṣiṣẹ́ oríṣiríṣi lọ́hùn. Wọ́n ń dúró dè mí lọ́hùn ni. Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ìrìn àjò tẹ́ ti lọ káàkiri àwọn orílẹ̀-èdè yìí, ẹ ti bá aláwọ̀ dúdú pàdé lọ́hùn, ẹ ráwọn aláwọ̀ funfun.
Àríwọ̀n.
Ìhà wo ni àwọn tí ń bẹ lọ́hùn gan fi wọ́n kọ sí ẹ̀sìn àbáláyé yìí?
Ẹ ṣé o. Ṣebí máa wò ṣebí sí i ṣáà ń tọ́ ṣáà ń tọ̀rọ̀ wa jẹ níbí. Olóòtú ṣáà ń tọ̀rọ̀ wa jẹ níbí ni. Gbogbo òyìnbó rẹ̀ ń ṣòrìṣà o. Ṣé mo wí pé mo ti wọ ìlú 29. Ẹ wò, ẹ wò òkè, ẹ wò wọn. Ṣé ẹ rí wọn? Ẹ rí wọn náà. Bísí kejì wà. Àwọn rèé, àwọn rèé mo gbé síta yìí. À ń tọ̀rọ̀ wa jẹ níbí náà àwọn èèyàn dúdú. Erékìtì la wà níbí. Gbogbo òyìnbó rẹ̀ ń ṣòrìṣà. Bẹ́ẹ̀ ni gbogbo olúyẹ̀mí wọ́n ẹ mẹ́la ṣe Jésù o, kó la ṣe Ìsìlámù o, òrìṣà rẹ̀ mi la ṣe o. Tẹ́lẹ̀ òde máa dá kọ́ má tó bí irú bíi sí tòkù. Kọ́ lé kí mo dẹ̀ rárí wọn. Máa rárí gbòòṣù mẹ́ta báyìí, ògùn odò rẹ̀ máa wà títí máa fi dé. Bẹ́ẹ̀ ni Gbọdọ̀ lè mọ̀ ń wà. Má máa lọ kí ẹ máa bó ṣe wọkọ̀ ni má máa wọkọ̀ bó ṣe lọ́gbọ̀n lójúmọ́ kan mo ṣe òrìṣà 50 èèyàn léyìnbó lọ́mọ wẹ́wẹ́ àti àgbà. Ẹ̀yìn sáà ń tọ́ra wa jẹ níbí pé ẹ̀ ń kọ́lé dédé òrìṣà yẹ̀yẹ̀ náà tù òfòjọ́ kejì ọjà náà ń ṣe.
Bàbá wa ní àwò báyìí, èrò owó lẹ ní? Torí nínú àwọn àlàyé ọ̀rọ̀ yín, kì í ṣe pé ẹ fojú rénà àwọn ẹlẹ́sìn yòókù, kì í sì ṣe pé ẹ fojú òdì wò wọ́n nínú ọ̀rọ̀ yín, torí ẹ̀yin náà lẹ ti ṣàwọn ẹ̀sìn méjèèjì wọ̀nyí rí, ẹ lẹ ti ṣe Kìrìsìtẹ́nì, ẹ ṣe Mùsùlùmí. Kí ni àmọ̀ràn yín fún àwọn tó ń ṣe àwọn ẹ̀sìn wọ̀nyí tí wọ́n ń fojú tẹ́bẹ́lú ẹlẹ́sìn ìṣẹ̀ṣe?
Ẹ ṣe olóòtú, mi ò pè kán má ṣẹ̀sìn wọn, kán yé bú wa. Ẹ ń gbọ́n náà, kọlọ́n pa náà dẹ́bọ̀ rẹ, kọlọ́n pa náà dẹ́bọ̀ rẹ ló má wá dà sí lójú yàtọ̀tọ̀ wọn. Ẹ bọ̀ pé kọ́ má gbọ́ ìmú sọ̀lù rédíò, àwọn ọ̀rọ̀ má dà sí lójú torí inú ilé wọn kò rọgbọ. Gbogbo wàkiwà ìyá ayé kò gbọdọ̀ fù, òun rán fù. Ẹ̀ ń gbọ́, òun rán fù. Ayé kò gbọdọ̀ rí ọdẹ tí kò ètò òrìṣà lé wọn, òrìṣà lé wọn pàpà ń bínú sí wọn, wọ́n ń bínú sí wọn. Ṣé ń gbọ́? Mo ní àbúrò mi kan tó jọba kan mi tó ń ṣẹ̀sìn Ìsìlámù, Jésù jìkànjìkàn, tó ní ṣọ́ọ̀ṣì bá níjọ ń gbèrè, tó bá wá kí mi, ṣé o máa tún ti dàrá àgbo ká má níjọ máa ṣe eré, ká má níjọ máa ṣẹ̀ wá, táwa máa ṣọdún òyà ó máa wá bí bá a ògidì síráfù ni o, ó máa wá bí àníjọ máa ṣọdún, ó máa ṣe tó máa padà ti di nǹkan ẹ lọ, tó náà bá lè máa ṣàjọ̀dún. Gbogbo olórìṣà ilé máa lọ pátá ká má lọ bá ṣàjọ̀dún. Ṣé àmọ̀ pọ̀ ọmọ yẹn ó mú ó ń ṣètìbílẹ̀ nísàlẹ̀, wọ́n máa fún wa lówó. Àbúrò wa kan ṣaláìsí láìpẹ́, ṣé ò wálé kó wá fún wọn lówó líbi kó fi pẹ̀lú owó yẹn máa lò. Ẹ̀ ń gbọ́ná olómìnira kò ṣe báyẹn, yémi náà wọ tìgbà láìfù kí gbogbo rẹ̀ a gbọ́dọ̀ lè yarí ni, a gbọ́dọ̀ ṣe, a gbọ́dọ̀ mọ̀ bí mo ríran tán pátá líbẹ̀ ni mo padà. Mo ríran tán dáadáa ẹni mo padà. Wọ́n pè mí tì, wọ́n kò gbọ́dọ̀ ta sìgá, kò gbọ́dọ̀ ta ọtí kẹrì mi ta nígbà yẹn rẹpẹtẹ. Ìyá pé hàn àwọn mo ti ń gbà pàdé ojúlé, wọ́n mọ̀ pé mo ṣe òrìṣà, mo ti ń gbà pàdé ojúlé sílé mi tó máa wá ṣèpàdé, màmá wò wọ́n báyìí. Ìyá kò lè yá lọ. Mo kúrò lẹ́mu tún gbà dídì nídìí àbà, mo tún lọ rí dìímù, ṣáàníjọ ṣe pákó, ṣáàníjọ kó yẹ̀pẹ̀, ṣáàníjọ mo ṣe fìlà. Báwo ni mo àníjọ ń ṣe, wọ́n mọ̀ pé mo ṣe òrìṣà, mo rí wọn ò rí kété tán.
Kí ló mú kí ẹ̀sìn wọn wù yín gbà yẹn gan tẹ́ ẹ fi lọ bẹ̀?
Ẹ ṣe ṣẹ́rí ń jẹ́ kí n lọ, mo fẹ́ kọ̀ọ̀kan gbà ẹ́ nẹ́ẹ̀sì ẹ̀rù wà ó dẹ̀ ti pé kí n máa bá òun ṣe, èmi náà dẹ̀ bá ṣe àníjọ ń lọ bó ṣe jẹ́rìí yẹn. Mo dédé wàrà mi lọ Deeper Life ni o, ní wọ́n pa Deeper Life dé o, èèpà gbogbo mo mọ̀ pé iṣẹ́ wọn náà dá gbọ̀nsá kò kù tó. Bí mo mú ọmọ ọdún 15 ìtọ̀lé, mo kọ̀wé sínú kíní wọn, wọ́n dẹ̀ adẹ̀ ń gbàdúrà, ó dẹ̀ èdè tọ̀ àbí bá kàn. Ọmọ ìyàwó wa kan olóyún oṣù 8, oyún ẹ̀ kú. Mo dẹ̀ mú lọ lẹ́fọ̀ọ́mọ náà bùbí ni kò kù tó ṣá.
Kò kún tó.
Kò kù tó, ẹ̀tí wọn kò kù tó. Wọ́n wá wí pé wọ́n rìn lọ lé bàbá aláwo wípé kò kù tó rẹ̀ hàn káàdì ẹ̀ fojú rí wọ́n ṣe ń ṣe ká kúkú fi bàbá aláwo lè ká forí ṣáálẹ̀ sí lóru lóru wọ́n ṣe kò pè kọ́ má gbẹ̀lú rédíò kò kùn tó kémi ṣẹ̀ṣẹ̀ padà wà bó òrìṣà mi.
N tẹ́ ń sọ ni pé àwọn tí wọ́n ọ̀pọ̀ àwọn tí wọ́n ń porúkọ Jésù yìí láwọn ṣọ́ọ̀ṣì ibi ẹ lọ́ngbà náà, wọ́n ń ṣiṣẹ́ ìyanu, wọ́n ń ṣiṣẹ́.
Ẹ ṣe bí nìkan.
Wọ́n ń ṣiṣẹ́ ìyanu lóòótọ́, ṣùgbọ́n lábẹ́lẹ̀ wọ́n tún ń padà wá síbí.
A ní dèdè ṣọ́ọ̀ṣì ni. Wọ́n ń ṣe kìíní. Iṣẹ́ yẹn ń gbà wọ́n fi ṣe iṣẹ́ ìyanu. Ẹ jẹ́ kí n fi sọ̀rọ̀ kan. Bàbá ọkọ mi kan ó wà lẹ́kọ̀ọ́, ìyá ẹbí olórìṣà rútiwà lágòkò bẹ́ẹ̀ ni. Oníṣọ́ọ̀ṣì lágbájú lẹ́kọ̀ọ́, oníṣọ́ọ̀ṣì lágbájú lẹ́kọ̀ọ́. Ìyá rẹ̀ kẹ̀ ó dàgbà, òbí rẹ̀ ìyá rẹ̀ ń ṣọdún kó ń ṣòrìṣà lágòkò jẹ́ ìyá ọkọ mi. Bòyá ṣọ́ọ̀ṣì ó ń gbẹ létí etí, ó ń gbẹ létí etí, ó ń gbẹ létí etí. Wọ́n lé wọn dáhùn pé ó wá wálé, wọ́n wá máa dáhùn pé òun kò dẹ̀ mọ òun dé, èrò kò dẹ̀ sì ní ṣọ́ọ̀ṣì.
Àwọn èrò ṣọ́ọ̀ṣì ti ń dín.
Ọ̀ǹdí ọ̀ǹdí ọ̀ǹjòrò wá wálé lẹ́nu pé ṣọ́ọ̀ṣì yóò dálẹ̀ yìí, ọkọ ìmọ̀fẹ́ eléégún jíkànjíkàn ni. Wọ́n wá wá bí ọ̀dọ̀ ọkọ mi tó rán yẹn ṣàṣìgùn rẹpẹtẹ bíi ti bàbá wa yìí. Wọ́n máa dáhùn pé ṣọ́ọ̀ṣì yóò ó ní bàbá ó ní ṣọ́ọ̀ṣì kò dẹ̀ kún, ó ń jòrò, ó ń ṣe yẹ̀yí. Ṣé kí kán béèrè, kán bá ń béèrè irú rẹ̀ tó yìí o. Wọ́n bá bẹ̀rẹ̀, wọ́n bá béèrè, wọ́n ń béèrè, wọ́n ń béèrè, bóyá rẹ̀ eégún láyọ̀.
Eégún.
Eégún gbà lára wọn dáhùn kọ́pà rè eégún rèé. Lẹ́yìn ìyá rẹ̀ pa òun ti ṣe eégún ní kékeré. Ìyá ìbí olóró jọ lóko lágọ̀ọ́ òkò ọlọ́mọlúwa kékeré ò ti ní eégún, kékeré ò ti ní eégún. Àmì kó bá ṣe eégún yìí kó tún ṣe padà.
Ní ṣọ́ọ̀ṣì ó tó kún.
Kó tún gbé eégún yìí àrẹ ó ní máa gbé.
Pásítọ̀ lòun ò gbégún.
Ó lóun àgbé. Ọba padà lè kó ó lágbọ́n pé òun lórí òkè. Bàbá ọkọ mi ni o. Ó lóun lórí òkè kan, ó ní ìjọmọkànlélógún ní òun á padà dé o. Ó bá dé, ó bá dé àti ìyàlé rẹ̀ kò mú ìyàwó wá, ó mú ìyàlé wá. Wọ́n bá tààrà bẹ eégún o. Bàbá bẹ̀rẹ̀ sí ní ọ̀rọ̀ gbogbo wọn má fi bẹ eégún, wọn má fi ṣẹ̀gbẹ́, wọn má fi bọ mọ́tòrò. Wọn dàrá gbówó wá. Àṣedédé rẹ̀ gba káàgbé yán. Ọ̀rẹ́ bàbá ọkọ mi tẹ́lí bẹ́ eégún o. Irú rẹ̀ jìgìnà ṣọ́ kó sí kọ̀ kọ́ lọ́mọ. Ó gbé eégún gbogbo ọ̀rẹ́ ìrà náírà kùdì látàgò
Òkú sẹ́ni mọ̀ tí ń bẹ lábẹ́ aṣọ.
Kó ń fò là, kó ń fò yọ̀rọ̀ kí bẹ̀m̀bẹ̀ ń ké. Gbòdà ìrọ̀lẹ́ ó wọlé. Bò wọlé, ó jẹ́ ìwọ ṣe gbogbo rẹ̀. Kálẹ̀ làbọ̀ mọ́tòrò. Ó ti yọ mọ́tòrò yẹn o. Ó wá mú kẹ́ẹ̀gì bíi mẹ́jọ wọn lára kẹ́ẹ̀gì pupa gbogbo mi ẹ̀kúlé mọ́tòrò ẹ̀ omi òrìṣà wọn òun àròkún bá mú. Wọ́n wá fi mọ́tò gbé lọ. Wọ́n má dáhùn pé ó wá ránṣẹ́ pé òun máa dé o, òun máa dé o, òun máa dé o. Àwọn ìkúlì ṣọ́ọ̀ṣì wọ́n dúró dè yóò máa dé báyìí. Kàn pé bàbá ti dé o, ó ti tòró kéde o, ó dé o. Kọ́ kẹ́gì omi lọ. Bí èèyàn máa dà sí bí wọ́tà wọn, èèyàn máa dà sí bí kan, èèyàn máa bù wọn, èèyàn máa rọ wọn, kán lè rọ wọn. Yóò máa tó tún kan bàbá. Ṣọ́ọ̀ṣì kún padà o.
Ṣọ́ọ̀ṣì kún padà.
Báre mo wí ó kún padà, ọkọ mi lẹ́kọ̀ọ́. Ó kún padà bu ọmọ amọ́lẹ́gbẹ̀rẹ̀ wọn, ó kún padà.
Ẹ má dàpọ̀.
Ó kún padà. Ìbò máa tó bí oṣù kan. Ó padà wá. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wọn pé bàbá ṣọ́ọ̀ṣì ti kún padà. Ẹnu kò tẹ́ ẹ mọ̀ rárá. Wọ́n wá, wọ́n ti wá ṣọ́ọ̀ṣì. Bó ṣe ń ṣèrò ń dà, bó ṣe ń ṣèrò ń gbà, bó alábòyún dé, wọ́n máa bí wẹ́rẹ́. Báyìí ṣọ́ọ̀ṣì fi kún padà rè. Ṣé kò ní kinní kan? Yóò látó yóò torí bọ̀. Ọmọ kò ní wí lọ́hùn-ún, gbogbo wọn rè ń jáde. Wọ́n ní wí. Wọ́n ní wí kọ́ ń dàgbà ńlá wo. Ọmọ ọjọ́ máa gbowó oríṣiríṣi lọ́rẹ̀. Owó kọ̀dé, owó gbádá, apọ̀ kò ń gbowó.
A ní ọkọ̀ gbowó dẹ̀ gbowó.
Àwọn wòlíì apá wọn yìí gbowó.
Apá kò gbowó.
Wọ́n sì ń gba owó.
Wọ́n ń gbowó, wọ́n ń gbowó, wọ́n ń gbowó. La ṣe rà padà, la ṣe kinní kan, la ṣe gbá, la ṣàwò bẹ̀rù owó tí wọ́n máa yọ. Èmi lọ ṣọ́ọ̀ṣì ní mo sì pè mo wà ní ṣọ́ọ̀ṣì ẹ̀. Mo lọ ṣọ́ọ̀ṣì kan ní kò ní dárúkọ ṣọ́ọ̀ṣì yẹn. Mo lọ ṣọ́ọ̀ṣì kan lọ́nà bí ọ̀nà ọba tó kò yìí. Wọ́n lọ́hùn wọn kò gbowó, à ń lọ, wọn ò gbowó. Bá àpò mẹ́ta nígbà ọ̀sẹ̀ mọ̀ pé owó wọn nígbà ó kú bíi ₦30 yẹn má fi wọ mọ́tò bọ̀. Wọn lára kìíní ìyọ̀níṣọ́ gbòǹgbò ni wọ́n fi sọ̀rọ̀. Èkó lọ́n lára ó wọ́n bí wọ́n dé Èkó, wọ́n rà, wọ́n ń bọ̀, wọ́n lọ́rùn lè yọ wọ́n ní mọ́tò. Wọ́n ní ká kọ́kọ́ ṣọpẹ́, ọpẹ́ ìrà kọ́kọ́ ṣe ọjọ́ ṣe o èèpà wọ́n dọ̀rẹ́ wọ́n bọ̀ rẹ́ wọ́n kò sọ́dọ̀ mi lè fi wọ́n ṣe gbàgbà wọ́n ṣe bàbá tílé mẹ́ta tílé márùn lọ́nà gbowó tó ń gbé wọlé. Ta ló ní? Ta ló ní? Ẹ̀jẹ̀ ká bá ń sọ̀rọ̀ wọn bẹ́ẹ̀ ni pé ṣáà á kórìíra wọn, àwa kò kórìíra wọn, àwọn rèé ń kórìíra wọn.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ìṣẹ̀ṣe là bá gbogbo yẹn ń mú àlọ́sọ̀ gan. Haúsá lè mú ọmọlá lè mú mùsùlùmí wọlé, àwọn Jésù, àwọn òyìnbó lè mú Jésù wọlé. Máa jẹ àwọn òyìnbó ìdẹ mú Jésù wọlé, mọ́lá ti gba òrìṣà, ó ti gbé òrìṣà gbọ̀ láì 40, ogógún mẹ́ta, ogógún mẹ́rin. Táwọn bàbá máa di ọmọ àbá wa, wọn máa wá pàdé wa ní láti ìlú bòmù rẹ̀ táwọn tó máa ṣòrìṣà wọn ọ́fíìsì wọn kàtà ló wà.
Àwọn èèbó níbi 40, 60 wọn, 40, 80 níye, wọ́n wàá máa pàdé yín.
Wọ́n bá pàdé wa lábẹ́òkúta, wọ́n máa wá ilé iṣẹ́, wọ́n máa wá òkàtà ilé iṣẹ́ wa wà ibi ilé ọ̀gá mi Síkírù Àyìndé Kíngì, òkàtà ilé iṣẹ́ wa wà ìgbà máa mọ̀ bẹ̀ tẹ́lẹ̀ máa wá máa tún kẹ́yìn bò bá dé, máa pé kí olúwo gbé yín wọ̀dọ̀ ọ̀gá mi, máa pé kí olúwo gbé yín wọ̀dọ̀ ọ̀gá mi tẹ́ wá wò.
Tó túmọ̀ sí pé ntí
Ìwé ìṣẹ̀ṣe yìí, ọ̀gá mi wà nù rẹ̀.
Ntá àwọn sọ báyìí ni pé ntí àwọn ọmọ Yorùbá ń patì tí wọ́n ń wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, àwọn èèbó tán mú ẹ̀sìn wá, àwọn gan ti ń tẹ́wọ́ gbà báyìí.
Kọ́wọn kọ́ bá wá bí kọ́ bá dààmú rẹ̀, kọ́ bá ń lọ ṣọ́ọ̀ṣì, ṣé òyìnbó bá máa gún mú máa ṣe báyìí sí wọn, ẹ wò.
Àwọn òyìnbó máa ń yín mú.
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn pọ́nlé níbi kòtò pọ́nlé gbogbo ṣọ́ọ̀ṣì wọn ọ̀hún lédè òyìnbó ènìjú yìí lọ.
Kí n bá gbàdúrà, ẹ ò lè gbọ́ mọ́ àtọ̀. Lẹ́yìn bá gbà kó lè gbọ́ mọ́ àtọ̀. Kó má ti kó olùṣọ́ọ̀ṣì, ilé òrìṣà ló ń bọ̀. Ilé òrìṣà ló ń bọ̀. Ẹ̀yìn ìbò lè mo wí yín, mo ríre mo ń sọ. Ohun èmi ríre mo ń sọ. Ìmọ̀kàndínlọ́gbọ̀n ni mo ti tẹ́rí mi wọ̀.
Kinní kan tún wá wà, màmá, agbára wà nígbà kan lẹ̀ Yorùbá. A ti rí kà nínú ìtàn, a sì ti gbọ́ dáadáa. Àwọn tí wọ́n ń lo ṣaṣawọ̀ kan ṣoṣo láti fi bẹ́ èèyàn lórí. A ti gbọ́ wípé wọ́n máa ń lo ewé àtegbò àtàwọn nǹkan míì nílẹ̀ Yorùbá látijọ́ láti fi wo wárápá, láti fi wo wèrè, láti fi wo oríṣiríṣi àìsàn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ní ìsìn báyìí, táwọn èèyàn bá wá níṣòro, wọ́n á lọ ilé babaláwo tí bí wọ́n á lọ sí tọ̀hún, wọ́n á ní síbẹ̀ irọ́ ni wọ́n ń pa, owó ni wọ́n ń gbà lọ́wọ́ àwọn.
Ẹ ṣé.
Ṣé agbára ti tán nílẹ̀ Yorùbá ni àbágbára ṣì wà?
Agbára kò tán. Gbogbo lẹ́bùlẹ́bù ìwà ńlẹ̀ ìran ń sáhùn. Ẹ̀ ń gbọ́nà. Gbogbo ń wà ńlẹ̀ ìran ń sáhùn o. Kán bá ṣe é, pọ́ ṣe kinní kan, àwọn babaláwo, àwọn aláṣìgùn, pé kinní yàn ṣe, àwa mú wọn.
Àwọn wo ni mú wọn?
Àwọn ìjọba, ìjọba wa mú wọn. Á pé wọ́n ṣe kò dáa. Lọ́dọ̀ gbogbo wọn fi kọwọ́ ọmọ wọn baṣọ. Ẹ̀ ń gbọ́nà, ó wà o, ó sì wà láyé o, ó sì wà láyé bíi pé kàn ṣe é, kó dẹ̀ di ìdánilẹ́jọ́ fún wọn. Kó ẹ pé sọ́dẹ̀ máa wá gbé e, kọ́ máa gbé lọ ìmọ̀ kò fẹ́. Lẹ́nu ṣe tọwọ́ ọmọ rẹ̀ bá ṣọ. Ó sì wà o, ó wà o. Àmọ́ òkúta báyìí, àtọ̀ sílé èèyàn á dẹ̀ máa jó. Bẹ́ẹ̀ mọ̀ pé gbà kan ṣe kòbákòbá kan sùn lé kiri. Àbí bákan, wọn ò dáná. Wẹ́ẹ̀ tiẹ̀, ṣé mọ̀ pé wọn ò dáná? Wọ́n bá ìdẹ́ẹ̀dẹ́ yìí wá o. Ẹni bá sọ̀rọ̀ o, kó bá sọ̀rọ̀ ìpọ̀jù o. Ọkọ ọmọ Nàìjíríà kàlẹ́ o. Mo ní kálukú ṣe dúró rẹ̀ rẹ̀.
Ṣé agbára ìwòsàn ṣì wà síbẹ̀ ńlẹ̀ Yorùbá tó dájú?
Ìwòsàn wà o. Ìwòsàn wà o. Àwọn ṣìṣe kọ́ ń wòyàn sàn, ó wà o.
Ṣùgbọ́n
àwa náà ń wòyàn sàn o. Bóyá ń wọ́mọ, kó bá pọ̀ ń wọ́mọ kó má bọ̀. Irú màlà fún lọ́mọ yẹn. Àìmọye. Bẹ́ẹ̀ ni. Bó wá rí pa, eléyìí kù díẹ̀ káàtó òun. Àmọ́ òun dé kí gbogbo ọ̀rọ̀ rẹ̀ má rí báyìí. Ká bá tara bọ̀, ọ̀rọ̀ àlójú.
Tẹ́ ẹ bá tara bọ̀
Ká bá tara bọ̀, ọ̀rọ̀ àlójú. Àlójú. Àlójú ètùtù ni. Àwọn ìyá mi Òṣòròǹgà á gbà fún wa. Àjẹṣe tutù àdọ́gba. Adé wa máa ń dúpẹ́, ṣọ́ ń dúpẹ́, wọ́n máa dúpẹ́. Ọ̀rọ̀ àwọn òyìnbó fi ń dúpẹ́, aláwọ̀ funfun kọ́ ń dúpẹ́ lọ́wọ́ wa. Báyìí ṣe èèyàn ga má ṣe ṣe èèyàn dúdú kí kò ní dúpẹ́. Á dúpẹ́, á dúpẹ́.
Pé àwọn èèbó ń ṣe oúnjẹ fún wọn, à ń bọ̀ sí adúláwọ̀ wa.
Ṣebí àwọn bí gbogbo wọn ń pé kò lẹ́rù, kò ṣe gbá, bí náírà ńlá ṣe wọ́n lọ, kó dẹ̀ gbà. Yá ṣe gbogbo yá ṣe lóṣù kejì ọdún rẹ̀ mọ̀dé. Ẹ bàbá máa dọ̀hún ó ti gbà.
Tí wọ́n bá máa gbéra ń bí dọ̀hún.
Káwa bá máa dọ̀hún ó ti gbà. Ìlú ẹ máa fi pàdé mi ní airport. Torí gbogbo wọn fẹ́ kí tó wọn lọ́wọ́. Àwa rè ń kọ̀yìn sí níbí. Ibi là ń kọ̀yìn sí. Ibi là ń kọ̀yìn sí. Ibi là yẹ̀yìn sí inú màlẹ̀ wa. Ìṣẹ̀ṣe yàbá, ya bàbá fi ṣọlá, ká má fi gbayì. Ibi là ń kọ̀yìn sí. Wọ́n kọ̀yìn sí.
Ṣùgbọ́n agbára tó wà yìí, a gbà pé lóòótọ́ ló wà. Ó jọ ń pé àwọn àgbààgbà tó ní àwọn àṣírí yìí lọ́wọ́, wọ́n ń gbé pamọ́ fáwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn ni kinní ọ̀hún fi ń bá wọn kú, tí ò fi gbòòrò sí. Àwọn orílẹ̀-èdè míì sì rèé, ọgbọ́n ìjìnlẹ̀ àtagbára tí wọ́n bá ní bíi India, bíi China, wọ́n ń fi hàn àwọn ọmọ wọn, wọ́n sì ń dàgbàsókè. Kí ló dé táwọn àgbààgbà ìlú yìí ń gbé tiwọn pamọ́ o?
Ẹ ṣé. Oògùn àwúre wà, Oògùn kà wà nígbà kan. Dádì bàbá tèmi, gbogbo òwe bàbá mi fi ṣàṣìgù, bàbá bàbá rẹ̀ fi ṣàṣìgù wà lọ́wọ́ bàbá mi. Bí bàbá tèmi dẹ́ fi ṣàṣìgù àti bàbá bàbá mi, mo jogún rẹ̀. Ṣé ń gbọ́nà? Mo jogún rẹ̀ ni. Ó lóun rẹ̀ nínú àwọn bàbá wa, wọn fòògùn wọn mọ́. Ṣé ń gbọ́? Wọn fòògùn wọn mọ́. Wọn ò ní jẹ́ kó rí òògùn yẹn, ìwé yẹn. Gbogbo wọn ọ̀tọ̀ inú wọn rò máa wà. Tó lóun rẹ̀ kò rí bẹ́ẹ̀ o. Tó lóun rẹ̀ kò rí bẹ́ẹ̀. A máa kà, a máa yẹ pé kó bá mélé, kó bá fi kéré báyìí ló máa rí bẹ́ẹ̀ ni. Ìyá ẹ, ọmọ mi kan, òun rè, ẹ wò, ẹ wò, ṣẹ́ẹ́rì, òun rè jókòó yìí rẹ̀ yẹn. Kẹ́ bá débi lánàá.
Tó ń sunkún yẹn.
Kẹ́ bá débi lánàá, ó tó yìí. Àtìlẹ̀kẹ̀ kó ju kó yíbò. Bí mo dẹ̀ ti fowó kàn kéèjì, ẹ lára ń báyìí wá, kọ́ dẹ̀ ti sè, kọ́ fi wẹ̀ lánàá, kọ́ dẹ̀ ti fi wẹ̀ lẹ́nu, ẹ wò. Tí wọ́n bá kàn núwì, ìwé bàbá mi, ẹ kí wọ́n bá kàn núwì, ṣé mo lè ṣe? Tí mo kàn núwì, mo kàn núwì ni. Ṣé bóun rè yìí? Àgbòdẹ ni mo gbé kiri lé lọ́ọ̀kan. Òun ni mo gbé kélé lọ́ọ̀kan ẹ̀. Wọ́n ti fi wẹ̀ láàárọ̀ yìí. Ẹsẹ̀ rẹ̀ tó yìí lánàá. Ó tó yìí báyìí. Ìrẹ̀kẹ̀ ojú tí yìí bò. Mo ya ẹgbà. Ọ̀là ṣeun báyìí wá. Ọ̀là ṣeun báyìí wá. Ọjọ́ ẹ̀sìn olùgbé lórí òkúta. Ìyọ́ wẹ̀ mọ́jú, kọ́ wẹ̀ lánàá, kọ́ ló gbogbo ọmọ máa lo òun rè. Ẹ wo tèmi.
Ṣé ẹ̀yin ṣetán láti fi àwọn nǹkan tí ẹ jogún lọ́dọ̀ bàbá yín, bàbá ńlá bàbá yín, láti fi láwọn ọmọ tiyín lọ́wọ́?
Ààrẹ, mo ti fi lé wọn lọ́wọ́. Bí n bá lọ tíráfù, àwọn aṣọ nǹkan níbí. Àwọn ọmọ ìyàwó mi, ìyàwó dádì mi ń dá wọn lóhùn, ọmọ mi ń dá wọn lóhùn, dédé wọn rè ń dá wọn lóhùn. Tán wá bọ̀ rí pàápàá. Tọ́ kán bá wá bọ̀ rí báyìí, kẹ́ bá ń gbági rẹ̀ ṣe, ìdè yẹn máa máa ta níbí. Àrẹ, mo fi wọn ọmọ mi o, mo fi wọn wọn o. Èyí ṣèfà, ó wà nú wọn. Èyí ṣe àṣìbù, ó wà nú wọn. Ni mo dẹ̀ kọ́ níṣẹ́ ìmú rẹ̀ pé kọ́ nìkan máa ràn ra wọn lọ́wọ́, ó wà nú wọn. Ó wà nú wọn.
Ẹ ṣé màmá, ẹ bá ń dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Èmi ni Mojísọ́lá Abẹ́bí, ìyá àlífà gbogbo Ẹ̀gbá, ìyá lórìṣà ọlọ́mọlú Àkíbọ̀, Mojísọ́lá Àkíbọ̀.
Ẹ ṣeun gan ni màmá wa. Àlàyé ọ̀rọ̀ yìí, mo lérò pé ó jinlẹ̀ tó. Ó ń jẹ́ kó di mímọ̀ ìrírí màmá nígbà tí wọ́n wà nínú ẹ̀sìn méjèèjì kó tó di pé wọ́n padà sínú ìṣẹ̀ṣe àti ìgbàgbọ́ wọn nínú Olódùmarè àti òrìṣà. Títí ìgbà míì tá a máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá a fi ń deliver sand on our own, tá a fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Adaba dumping yard ní Apẹtẹ, Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa, níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀.
Tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé, gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá bàbá rẹ̀.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.